Torí case wa lè díẹ̀ ni o. A máa kọ lẹ́tà sí CAN, a máa send ẹ̀sùn wọn lórí one, a máa fún wọn lórí email wọn. Mo ti get email wọn l'Àbújá, Garki náà wà, number 2 kìíní kan Garki Road náà wà l'Àbújá. A máa mú lọ lọ́wọ́ gangan about email wọn, a máa tún mú lọ lọ́wọ́ fúnra wọn, soft copy yẹn ló máa mú voice note máa play lálẹ́ ìdání, ká máa as evidence pé ṣé lóòótọ́ ni pé ẹ̀yin lẹ́ ń sponsor Captain Case káàfin rí ṣe tó fi le tó báyìí, lẹ́ ń support mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ ni Yusuf o, ẹ máa gbọ́ ẹ máa direct ni wíwá mọ̀ sọ ni kó lè fi rí nǹkan pàdé àwọn èèyàn ẹni o. Allahu alam, bó sọ ó lóun lẹ́rìí lọ ẹni tó kọ́ dálẹ̀ ọ̀rọ̀ yẹn bisimilá now ní chájì ọ̀dọ̀ ọlọ́pàá, ó bìnrin pọ̀ ọlọ́pàá ìta ti rìn dé wọn aláṣẹ tó ṣòkè sóhun ni pé ó fojú di mí ni kò lè ọ̀pọ̀ ló ń bẹ̀ mí rìn, kò ń ṣe èèyàn. Ọlọ́run ló ń bá mi rìn, kò ń ṣe èèyàn. Tí ó bá jọ́ lọ ni on the 8 ẹ máa rí mi mú náà. Ṣé o mọ̀ pé plan kankan fún mi ni èyí tó wà fún sẹ́ǹtì tí mo wà ní ọ̀tàn ayédájú? Tí o mọ̀ pé ń bọ̀ ọjọ́ Friday ni wọ́n àti Thursday mi ò sí bẹ̀, Friday mi ò sí bẹ̀, mi ò pé ń bọ̀ náà. No. Tí ah oh no. Ó kí gbogbo wa láti wà lórí ètò. Ó kẹ́yìn tẹ́ jẹ́ free thinkers, ó kẹ́yìn tẹ́ jẹ́ Christian, ó dẹ̀ kẹ́yìn tẹ́ jẹ́ lẹ́sìn ìbílẹ̀ àbí oníṣẹ̀ṣe náà máa ń pè kí gbogbo yín pé kí àlàáfíà Ọlọ́run wọ́n wá gbé yín gbé mẹ́. Kí àmọ́ wá kí àwọn tí a jẹ́ mùsùlùmí káàkiri àgbáńlá ayé tí a wà pẹ̀lú mi lọ́wọ́lọ́wọ́ àti àwa náà tí a kìláyè wo program wa live lórí iṣẹ́ wa. Mo kí àwọn tó gbá máa join wa náà later ní àbá àti ẹ̀pẹ́ àti ẹ̀ ń wò rárá gẹ́gẹ́ bí ọjọ́ méjì mẹ́ta. Mo kí ẹ̀yin náà, mo kí gbogbo akẹ́ assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Aleykum salam wa rahmatullahi wa barakatuh.
Náà gẹ́gẹ́ bí ìṣe wa, bàbá Sheikh Adam Abdullahi Ali lórí ló bá fọ̀nà kí bàbá wọ́n bá ṣe kúrò ìsinmi fún wọn, wájú wọn ti dá májò bàjẹ́ láéláé mọ́, èèyàn tó ń dáná májò bàjẹ́ náà tó lọ́gbọ́n bàbá Sheikh Adam.
Wallahu ahad, Allahu samad, lam yalid walam yulad, walam yakun lahu kufuwan ahad. Àmín.
Bàbá Sheikh Adam Aládàbí, Bọ́lámúnigun, bàbá Alágbàjì, bàbá Kínú Ìwò Abdulrasheed Adébọ̀wálé, Alájà tó Adéníjì Yusuf, lórí bàbá tèmi náà àti bàbá tiẹ̀ náà, wọ́n máa gbé àsìlámù kú ni o, ìwọ̀n gbádùn àgẹ̀fẹ́rẹ́ ò lè gbà. Now tó lọ́gbọ́n gbogbo wọn bá forí yàn àforí bàbá Ṣàkìrìdín, bàbá àsọ̀rọ̀, bàbá Àgùdà ilé iṣẹ́ àràzí náà. Now ọmọ àgbẹ̀ tẹ́ ń ṣe wà bàbá Sheikh Habibullah Adam Ali lórí Adamu Alayatao, ọlọ́mọ ṣàbàjẹ́ kárí bàbá pẹ́, lọ́jà rí wọn pẹ́, lọ́jà rí wọn pẹ́, lọ́jà rí wọn pẹ́, àlàáfíà mi gígùn tí ò ní bá rẹ̀ tó mọ́lábà jogún fún bàbá lílá fi kan fún wọn. Wálé Abdullah Bazar Bait. Now gẹ́gẹ́ bí tọ́pìkì tá à ń bá bọ̀ láti àná nípa Christian Association of Nigeria tá à ń pè ní CAN, tí Yusuf Adépọ̀jù sọ wípé àwọn náà ń fund Captain Case dàfihàn yẹn lálẹ́ nìyẹn o. Bí iṣu ṣe kú bọ́ọ̀bẹ ṣe bí alẹ́ rẹ̀ máa gbọ́. Ṣé rí, máa ń sọ kinní kan tó bá ń ṣe ní kọ̀rọ̀ tó àti ṣe ń gbangba wò. Yorùbá ní tí wọ́n bá ń kọrin tí ò bá dùn ṣe bó ń gbọ́ ó, torí pé àwọn èèyàn gbọ́, wọ́n kàn máa ń kọrin ni. Tó máa ń bí pé àwọn orin dùn ó létí ló ti dùgòdù létí aráyé, létí tí ló ti gòdù létí létí aráyé. Ṣé wàá níta lẹ́yìn náà, ọ̀gbẹ́ni má wo live o, ní tí ìyọkọ kó máa lánàá kó wo live ẹ̀hẹ́n tó àbí má wọlé náà live torí lè àtúlẹ̀ gan. Ṣé wọn pé rọ́ọ̀mù já lánàá, irọ́ kan fẹ́ jálè ní fẹ́ tó àṣẹlẹ̀ ní fẹ́ kó yí ayé mission tó fi ń ṣe tó ń ṣe yẹn. Ṣé lóòótọ́ ni pé CAN ló sponsor Captain Case? Níbo ló ti gbọ́? Confirmation wọn ni wọ́n rí nítorí àlọ́ bẹ̀. Ẹ bá ń play torí bọ́là kan pè lánàá nígbà tí àwọn gbọ́ ọ̀rọ̀ tí Amiru Àjàlá sọ máa fọ́n kẹ́ wọn nípa akitiyan tá a jọ ṣe. Máa jẹ́ kó yé yín, èmi ẹ ṣe comparator nìkan o. I'm into Islamic protection. Anything that has to do ṣẹ́yìn tó ká mi lọ́wọ́ kò díẹ̀ tí mo fi fa àwọn nǹkan kan lẹ̀ ní tó ń lọ lọ́lọ́ ẹ mọ tó fà á. Tí n bá pọ̀ tí mo ń ṣe ń gbà yẹn, Yusuf máa lọ instigate àwọn yẹn wọ́n jó níbàjẹ́ ẹ̀sìn yẹn against mi. Ẹ̀yin náà ẹ̀wọ̀n tó kéjọ, kí ló lè mú Amiru Àjàlá pẹ̀lú ohun tá a jọ ṣe pọ̀ yìí tó lè dọ̀tá mi lójijì?
Ó yà pé àwọn èṣù kan ló wọlé sáàrin yẹn ní òfin rí mi mọ́ gẹ́gẹ́ bí ẹni tó iṣẹ́ Ọlọ́run náà. Ẹ bá ń gbé. Wọ́n ní ṣé kan ló ń sponsor Captain Case? Wọ́n ṣe meeting kan lórí WhatsApp bí a last week, last week náà ni, bí a last week Sunday, wọ́n ju wọn bí a last week Sunday wọ́n sọ ẹ tó kọjá yìí náà, àbí ọ̀pá àwọn ìṣẹ̀rántí dáadáa. Wọ́n ṣe meeting yẹn. Yusuf fẹ́ wá sí UK ní August 38. Ó dà ẹmọ ẹ̀rù ń bà pé bóyá lè nap ní airport, wọ́n wá fẹ́ gba Ghana lọ. Ìṣọ́kì bọ́ọ̀lù ti gbọ́ gbígbà Ghana lọ. Ó ní ẹ náà, mo ní program kan Ghana náà, mo kàn ẹ dey play program kan grandpo ni. Mo tún ti gbọ́ o láì lẹ́dẹ̀ẹ́ o. Èyí 27 lẹ́ lọ. Ah ah, ó ní mo tí mo lọ ẹ 27 August. Dey play, dey what, dey play. Wọ́n ẹja gbọ́ mi tiẹ̀ ṣe lọ kí wọ́n wo irọ́ tí sùn pamọ́ mi mo lè sọ̀rọ̀ nìyẹn. Ṣé lálẹ́ yìí bẹ́ẹ̀ fundraising wọ́n rọ̀ àwọn tó sponsor wọn ló sún àwọn o, but wàláì mo kàn lọ́sàn yìí fúnra mi tó wà ní bẹ́ẹ̀ níbọ̀dì sọ pé in order to put some relief on my supporters, àwọn kan àtọ́ fẹ́ support mi tó àwọn tó máa gbà wọlé. Ṣé ní case àwọn káyìn fẹ́ kó jẹ́ ti general public, owó tó bá wọlé, wọ́n máa announce fún wa on a daily basis tó bá ṣe ń wọlé. Torí case wa lé díẹ̀ ni o. A máa kọ lẹ́tà sí CAN, a máa send ẹ̀sùn wọn lórí one, a máa fún wọn lórí email wọn. Mo ti get email wọn l'Abuja, Garki náà wà, number 2 kìíní kan Garki Road náà wà l'Abuja. A máa mú lọ lọ́wọ́ gangan about email wọn, a máa tún mú lọ lọ́wọ́ fúnra wọn, soft copy yẹn ló máa mú voice note máa play lálẹ́ ìdání, ká máa as evidence pé ṣé lóòótọ́ ni pé ẹ̀yin lẹ́ sponsor Captain Case káàfin rí ṣe tó fi le tó báyìí, lẹ́ ń support mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ ni Yusuf o, ẹ máa gbọ́ ẹ máa direct ni wíwá mọ̀ sọ ni kó lè fi rí nǹkan pàdé àwọn èèyàn ẹni o. Allahu alam, bó sọ ó lóun lẹ́rìí lọ ẹni tó kọ́ dálẹ̀ ọ̀rọ̀ yẹn bismillah.
Alákọ̀ọ́kọ́ òun náà ni pé my sincere apology.
Ẹni tó sọ̀rọ̀ ni Akínọlá, òun ni coordinator wọn. Ẹ máa dé o, ó ti ṣọ́ọ̀kì yín báyìí pé kì í ṣe pé wọ́n pe Jamiu pé báyìí láyé ṣe mítì ẹ ṣe ti gẹ̀ẹ́sì ẹ̀ ń sìn ẹ̀rú kò pe Jamiu lágbà ṣe mítì ẹ evidence ẹ wà lọ́wọ́ mi. Èmi ò dẹ̀ ní àjì fún yín. Máa sọ wípé báyìí báyìí ṣe debate, evidence mi rè lọ́dà jẹ́ sọ pé tí mo wí òrí bẹ́ẹ̀ wá debunk ẹ̀. I will not hide for you. Wàá defend ọ̀rọ̀ yìí ní lọ́kọ̀ ó lè wá kí ọlá sí around lọ́nà méjì tẹ́jọ sọ nìyẹn bọ̀ wọn ò dákọ̀ mi, ìwọ ló dákọ̀ mi. Ẹ bá gbọ́dọ̀ ẹ̀yàn mi, ẹ bá gbọ́dọ̀ bá yín sílẹ̀ tó bá ti wọlé, máa announce. At least a gbọ́dọ̀ rí ₦1 million lálẹ́ minimumly. Wà láwọn èèyàn mi ràn mí wà láì tán fọlọ́n búra, wà láwọn fọlọ́n búra wọn kó làmì sọ fún anybody aláì wọn pé no, this has to do with everybody tó wà nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi, tó lè nífẹ̀ẹ́ Islam, tó wà nífẹ̀ẹ́ Islam náà.
Torí pé ó yẹ kí meeting yìí kò ti wáyé over a year nísìnyí láti ṣe inauguration academic, but lára àwọn àdánwò tí àwọn ọ̀tá tí wọ́n create fún wa, òun náà ni pé kí a má rojú sí àwọn nǹkan tí ó yẹ ká ṣe. Òun náà fi sọ wípé ogun tí wọ́n gbé ti Malam, kò ń ṣe Malam nìkan ni wọ́n gbógun tì, wọ́n gbógun ti academic gangan ni wọ́n. Nígbà tí àwọn nǹkan kan wà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa ó ṣókùnkùn sí wa. Ẹ̀rí pé case kan wà tí wọ́n bá Malam fà ní Federal High Court lẹ́kọ̀ọ́, tí wọ́n kó àwa kan náà mọ́ wọn. Nínú àwa tá a wà ń bẹ̀, àwa bíi mẹ́ta kan náà wà ń bí, my personal self, Brother Mubarak Adepoju and Brother Sunday Badmus.
Now Yusuf máa ń sọ̀rọ̀ kan, ó sọ̀rọ̀ kan nu ṣé o tó ṣe yọ Saturday. Ó ní àwọn tó máa yẹ case wọn sí around. Nígbà tí case yẹn bẹ̀rẹ̀, Uptown sì wà lẹ́kọ̀ọ́ travel, Mubarak sì wà Nàìjíríà kò travel. Uptown ṣe statement náà, mo sọ fún yín ni dey play. Ẹ ṣe ìlò CTC tẹ gbà, ṣé kò sí mbẹ? Kí lẹ̀ ń parọ́ fúnra yín sí náà? Invite wa àṣẹ statement dey play. So tó ní mo rántí pé nígbà tágbóná mẹ́ta lọ sí court láàárọ̀, máa ń ṣe tó wà ní gbóṣeré, I mean no, ní Tinubu, ìjọba akọ́ni Mubarak nìyẹn, Mubarak lòdó lọ́ọ̀kan yìí, live and direct náà.
Tí wọ́n kó sínú case yẹn, gbogbo aim wọn náà ni wípé táwọn bá cripple àwọn tí wọ́n strong nínú academic.
Tó strong nínú ACADIP, ACADIP kò ní lè ṣe nǹkan tó yẹ ká ṣe mọ́. Ibi tó wá ṣe sí ni pé wọ́n lè mọ́ àwọn Christian Association of Nigeria láti make sure.
Ṣe ti gbọ́? Ibi tó wá lé sí ni pé wọ́n lọ lọ́sẹ̀ máwọn Christian Association of Nigeria kan. Ṣe gbọ́? Ẹ̀jẹ̀ padà sẹ́yìn díẹ̀.
Gbogbo ní ìtumọ̀ sọ yìí ní tí ó jẹ́ pé a rí confirmation gan tó tún gbé jáde sí wa lọ́wọ́ ni.
Ṣe ń gbọ́ mọ́? Ẹ̀jẹ̀ padà sẹ́yìn díẹ̀.
Ọlọ́run ọba kó jọ kó wọlá my personal self, Brother Mubarak Adepoju and Brother Sunday Badmus tí wọ́n kó sínú case yẹn. Gbogbo aim wọn náà ni wípé táwọn bá cripple àwọn tí wọ́n strong nínú ACADIP.
Náà ẹ tiẹ̀ dúró ná, ẹ bá gbọ́ lè pé ẹjọ́ ẹ fẹ́ ṣe meeting ACADIP UK, Yusuf ń bọ̀. Ẹjọ́, kí ló kọ́ mọ́ sórí yìí? Ó ṣe jọra wọn ná. Kí ló kọ́ mọ́ sórí yìí? Àwọn tẹ́ ẹ̀ bá sọ ṣé ọ̀mọ̀ ni pé case wà ńlẹ̀ fún yín, torí pé wọ́n níbi tó ń lọ, ẹ máa mọ̀ ẹ̀rí tó ń lọ o. Wọ́n fẹ́ gbọ́dọ̀ àwọn èèyàn ni o, ẹ máa gbọ́ o. Náà.
Tó strong nínú ACADIP, ACADIP kò ní lè ṣe nǹkan tó yẹ ká ṣe mọ́. Ibi tó wá ṣe sí ni pé wọ́n lè mọ́ àwọn Christian Association of Nigeria láti make sure wípé wọ́n á rán gbogbo wa lọ sẹ́wọ̀n. Gbogbo ní ìtumọ̀ sọ yìí ní tí ó jẹ́ pé a rí confirmation gan tó tún gbé jáde sí wa lọ́wọ́ ni.
Ṣe ti gbọ́? Rasaki láwọn ní confirmation ẹ̀ tó lu jáde sáwọn lọ́wọ́. Ẹgbẹ́ explain tire, ẹ máa explain tire. Ẹ rí confirmation ẹ̀ tó lu jáde sí ẹ lọ́wọ́. Ṣé Rasaki ò mọ ọkàn pa ẹ o? Ní tí sọ fún ni o. Yá ah ẹ ah ah ẹ wo ah gbọ́n báyìí máa là tún rí yẹn pé ogun tó lé yìí, Yusuf ló sọ gbogbo tó ń ṣe yẹn fún wọn tí wọ́n wà Nàìjíríà. Nígbà ló ṣe gbọ́ ẹ gẹ́ẹ̀tì, Yusuf ló fi díẹ̀ ní irọ́ bọ̀. Yusuf lè rí confirmation wà lọ́wọ́ ẹ̀ lóòótọ́ ẹ̀ nà wọ́n lọ́dọ̀ àwọn kan náà ṣàlàyé náà.
Kọ́lọ́run ọba kó jọ kó wọlé àánú ẹ̀, kó wọlé àjọ kan ṣoṣo ẹ̀, kó bá wa protect Malam Yusuf Adépọ̀jù. Kó bá wa ṣe protection yẹn fún wa, kó ṣe protection fún ẹnì kọ̀ọ̀kan wa náà. Nínú nǹkan tí ò rújú òun náà ni wípé wọ́n sọ jáde pé ṣe rí nísìnyí pé a ti ṣe débi wípé kò rí program tó yẹ kó ṣe kó máa ṣe mọ́.
Ṣé ti gbọ́? La ilaha illallah. Ó là sọ débi pé àwa la ṣe. Àwa báwo? Àbọ́jà ló burst. Ewọ́n tèmi kó tó ní gbàgbà bẹ́ńṣọ̀ àǹtí tí ní wàá sí ṣe mọ́ náà. Gbàgbà bẹ́ńṣọ̀ àǹtí èpọ́dún kan 2019 lè ṣe wá sí gbẹ̀ǹṣẹ́ ti gbàgbé ni. 2018 yàn àpà, 2019 bẹ̀rẹ̀ ṣe ẹṣin mẹ́ta, 2020 àti ẹ̀gbọ́n bóyá COVID wà gbà yẹn, 2021, 2022 pàfẹ́, 2023 all through pàfẹ́, 2024 méjì, 2025 ẹyọ kan. Ṣáwa ni ó ṣe wá ń já wa? Àwa kọ́ o, wàhálà àwa kọ́, ìpìlẹ̀ ni ò da, àwa kọ́ o náà.
Nísìn tí ẹ rí pé gbogbo àwọn tó ń support ẹ̀ gan ní UK kò support ẹ̀ mọ́.
Ẹ jọ, ó ní nísìn, ṣé ẹ rí wípé gbogbo àwọn tó support ẹ̀ ní wọn support ẹ̀ mọ́? The ground supporter àwọn Dr. Nasiru náà, òun ló dá UK support group ilẹ̀ fún yín náà. Àwọn Dr. Nasiru bá mi jà lórí pé Akeem kúrò lọ́dọ̀ ẹ̀, ó wá sọ́dọ̀ mi. Wàláhì, ó bá mi jà gidi. Wọ́n fẹ́ jẹ́ mi sọ agbẹ́sìnga. A wà nílọrin níjọ́ lọ́hùn náà lọ́hùn ni èmi agbẹ́sìnga jọ sí Ìlọrin fún kóòtù. Kóòtù la wà níjọ́ táwọn máa lọ kóòtù yẹn gangan nílọrin ní case tó tún gbé dìde padà, tó tún gbé dìde padà ní o. Mo tún parọ́ fáwọn ẹ̀gbẹ́ ẹ̀ case ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ kọ́ o, láì kó gba ẹ̀tọ̀ kọ́. 2019, the same story ni. Ó kàn mọ̀ mọ̀ fi ohun tí ò fi kún un nígbà yẹn, ó wá fi kún un lélẹ́yìí ní 2019. Èmi àti ẹnìkan ni kò fi àzáàní kún, kò lè fi ìyàwó àzáàní kún. Ó wá wò pé ó wá tó lọ sọ́ọ̀dì fídíò yẹn, ó kì á tún lè lókè sí padà náà. Òun wà ń bẹ̀, àzáà wà ń bẹ̀ àtìyàwó ẹ̀, the same case ni tuntun kọ́ láì kọ́ pàápàá ẹ̀rọ ọlọ́pàá, the same case ni. Wọ́n tún lọ tún fídíò yẹn wò ni, wọ́n tún establish case yìí again. Kò sí tuntun mẹ́ o. Má lọ ní pé mo ṣe ìbọn yẹn dín náà ẹ́ a ti sọ yẹn nǹkan ẹ̀hẹ́n ní Dr. Nasiru ló dá group yẹn lẹ̀. Àsáyìn tó ń sọ̀rọ̀ yìí, deputy Dr. Nasiru ni. So àwọn náà ń ṣe most funding. Ṣé tó ń gbọ́ lọ́tọ́ gbọ́ fún captain 100 tó ń kọ́ dá inú account náà ti lọ yọ, account náà ti kọ́ lọ yọ ń gbà ó ti pé kàṣà padà bọ́ọ̀sì. Má lọ ní pé wọ́n pè mí pé à tí mo ṣe ò dá o, ẹ kí n lákìmù dànù ni. Mo ní Akíìmù wá sọ́dọ̀ mi, ó ń sọ ẹ wúlẹ̀ lórí sẹ́yìn tó ń ṣe ọkọ̀ báìbù fún mi ni, ọkọ̀ àkùránì fún mi. Ó kàn wó pé òun wà pẹ̀lú mi, ó tán kékun tẹ̀lé mi. Wọ́n ní náà ni mo ṣe ọ̀dá náà kòdò. Ṣé wọ́n gbà tí ọ́díò wá jà ìgbà ìyọ̀tọ̀ Nasiru ìjà ní àtòlè kọ́ ọ̀la kódà ọmọ bàbá ṣé ọ̀rọ̀ bíu ni wọ́n lówóró lọ́wọ́ tá lánìí. Bàbá lórílé ṣé òun sàájọ láwùn mi lọ́ba fọ̀rọ̀ kẹ́ wọn. Àbúrò bàbá lórílé ni wọ́n.
Blood brother wọn ni. Sufi confam ni wọn. Yusuf mọ̀ kan Sufi ni wọn. Wọ́n lọ́jọ́ ń ṣe pọ̀. Má lọ ni pé ìjọ tí audio ẹ wá leak jáde tí Yusuf condemn Sufi ism. Ẹ bá rọ́dí ẹ mẹ́ yéé ẹ bá wà ẹ láti wà lórí line n fẹ́ play ẹ ni o. Ẹ bá message ẹ, ó send ẹ sí mi. N fẹ́ play ẹ ni, n fẹ́ play ẹ. Ẹ lè gbọ́ audio ẹ ni Dr. Nasiru gbọ́. Wọ́n wá pè mí. Dr. Nasiru ọlọ́jà bàbá ẹ pẹ́. Dr. Nasiru fọ́nì kan. Dr. Nasiru ní sáà Jamiu, mo mọ̀ kí wọ́n fi mí ṣe ẹ̀yẹ́ ni o. Mo ní dáadáa, kí lè expect fi ṣe? Àṣé èèyàn àwọn làwọn ń bájà, àṣé ọ̀tá àwọn làwọn ń bájà láti ọjọ́ yìí. Yẹ pé Sufi confam ní Akimu láwọn bájà, àṣé lẹ́kọ̀ọ́ fi Sufi ṣe nǹkan mí fáwọn ni. Ah, kí má bínú, wọ́n ti pa Akimu náà sọ pé Akimu èèyàn mi ni ẹ wà pẹ̀lú ẹ̀. Ní tó cripple support yẹn ń gbà yẹn nìyẹn. Wọ́n tó wá kó mi ìjọ, wọ́n tó wá kódà wọ́n tó sùn pé ah, ẹ̀yin wà ní UK náà, ẹ bá dágùn kan lẹ́ ń bẹ̀ yẹn, at least come out fún wa support. Wàláì, dọ́tọ́ sọ fún mi pé ah, sars àwọn onílé dálẹ̀ because àwọn làwọn dá Yusuf lẹ̀. Wọ́n má dá ìgbà tó yẹ pé àwọn sojú méjì lóòótọ́, èèyàn la èèyàn mi làwọn méjì lẹ́yìn méjèèjì o, but mi ní lè ṣe ọ̀dọ́ yẹn, but tó má dálẹ̀ mi náà tó máa contribute, máa lágbára sínú ẹ̀. Tó sọ fún mi jọ́nà lọ́wọ́ nìyẹn. Audio tó padà leak jáde yẹn lẹ́yìn tó sì kú ní àti ọ̀rọ̀ captain tí ò níyanjú. Báwọn sọ̀rọ̀ yẹn pé gbogbo ẹgbẹ́ tí wọ́n sì pa wọ́n pé wọ́n ní ká ṣe conference meeting pẹ̀lú captain gbà yẹn. Wọ́n padà kárí ṣe kú yẹn sọ pé ẹ̀yà òun kú, ìyá tó wà ní alápá lórí ẹgbó lọ́hùn. Sọ yẹn lọ bẹ́ẹ̀ yẹn àgbọ́dún yẹn bọ̀. Mo analyse ẹ̀ fún yín ni o, mo sọ fún yín lọ́lọ́wọ́ àmì o, mo ṣe rí exactly, mo sọ fún yín. Gbogbo ẹ̀ tó wà ní group yẹn, ẹ mọ nọ́mbà Dr. Nasiru, ẹ pè wọ́n pé Dr. Nasiru, ẹgbọ́n kan lẹ́nu Jamiu Adégún, àṣẹ lóòótọ́ ni. Náà.
Nígbà táwọn náà bá dẹ̀ ṣe meeting tá a ṣe tó yẹ ká ṣe, ṣé kò ní jọ wípé Asadi support ní UK ti kú lóòótọ́? But pẹ̀lú wípé Ọlọ́run bá ṣe àtìlẹ́yìn.
Wọ́n láti last year wọ́n ti lọ ṣe inauguration yẹn ní wọ́n ti ṣe rí meeting ṣe. Yusuf wa ń bọ̀, ẹ máa bọ́ ṣe package kìíní yẹn o. Ẹ jọ, èèyàn ń bọ̀ ní UK ní August 30th, ó máa kó 27. Ṣé ó máa lọ apply fún visa ń sìn ní àbótí ní lọ́wọ́ tẹ́lẹ̀ tó ti mọ̀ pé òun ń bọ̀? Oh, la ilaha illallah. Náà máa gbọ́ bọ̀, gbogbo ẹ̀sìn ẹ̀kọ́ mi náà tó kàn mí lọ́tọ́ pamọ́ mi ẹ̀ máa yanjú ẹ̀. Tí lẹ́tà bá ti ready lọ́dọ̀ lọ́ọ̀yà mi, máa dẹ̀ máa rí lórí péjì Sájà Adégún àti all pages, máa rí lórí tìrìsálà, máa share káàkiri gan. Àti máa send copy sáwọn kan wọ́n invite Yusufu, ó fún wọn lẹ́rìí. Wọ́n bá wá invite ẹ̀, máa gbọ́n lọ sí court. Ìbẹ̀rẹ̀ sọ máa lọ pé Yusufu pé n tó sọ gbolẹ̀ rí ẹ wá o, jù bẹ́ẹ̀ lọ. Ìbẹ̀rẹ̀ Yusuf bá lẹ́jọ́ kọ̀ọ̀kan mi o, máa gbọ́ bọ̀.
Fún gbogbo wa, Ọlọ́run bá gbé ẹnì kọ̀ọ̀kan wa gálá yàrá wa akadé kúrò, àwọn tá à ń support ẹ̀ náà, àní tó àjò lọ sẹ́yìn. So la ṣe wá pé meeting yìí pé before kó tó di wípé summer kásẹ̀lẹ̀, láti ẹ̀ ṣe get together kan ní UK in which we want Malam Yusuf Adepoju again to attend. So làwa ṣe ní pé ká ṣe meeting lálẹ́. Ẹ má bínú, mi ò lè máa kí wa ní kọ̀ọ̀kan orí ẹ̀mí ṣe fi Ọlọ́run kí wa lápá. So
No, mò ń lò mi fẹ́ ìkéré.
Mo fẹ́ kí á react lé lórí.
No, I'm going.
We are looking tentatively for Saturday on 30, and we think we can also do it in
Ẹ máa wòran, wọ́n ṣe meeting ní August 6 àbí 7. Wọ́n wá ń wo tentatively káwọn ṣe get together ní 38th of August. Nítorí àwọn meeting kò yẹ kẹ́ mọ̀ pé meeting wọ́n ti lọ kó tó dìgbà yẹn ni. Ẹ wọ́n ti mú date lẹ́yìn, wọ́n ti kún already pé ẹ má worry, 27 máa kú òun lẹ́yìn, máa dọ̀hùn, ẹja fi sí 30. Wọ́n ṣàpè meeting pé ó ń bọ̀ o, ó mọ̀ pé ó ń bọ̀ lọ́tẹ́lẹ̀ o. Wọ́n sáré òkè, ẹja sáré ṣe meeting yẹn, ẹja pa àwọn èèyàn pọ̀. Àkọ́ wá jókòó lẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́dẹ́ wọn jẹ́jẹ́, wọ́n tó parọ́ mọ́ mi mẹ́. Ẹ lọ ẹ́ dé o, ẹ lọ ẹ́ dé o. Ìkọ́ ìkọ́bálá ẹ máa pọ̀ owó yẹn, ìkọ́bálá ìkọ́ ìkẹjọ rẹ̀. Ah, gbogbo àti ìṣòwò sọ gbogbo ah, ayé àkúrà ilé ní àbí ọ̀fọ̀ wẹ́ ní ìdálórí kẹ́ eléyìí tí ká tètè wá couple to it. Ojú ọ̀nà méjì. Yusuf tó sọ ìjọ ní pé wọn lè ẹ bá ní Jésù padà bọ̀, wọn ò ní tẹ́ ẹ bá ṣe tọ́tọ́ wọn sì sọ pé Jésù ò ní wá mọ́. Ó dẹ̀ bá wọn ṣe, ó ní tiyín ọ̀tọ̀ ni. Ah ah, la ilaha illallah. Ooo, agbó bèrè tó bẹ́ẹ̀ jẹ́ mu kú jókòó tí a gba 2019 mo ti parí sáyé ẹ̀ wá bí captain agbọ́dọ̀ wádìí ó rán yàn lẹ́wọ̀n ọdún kan, ó gba 300,000 lọ́wọ́ ẹ̀ péré, owó àkàrà tí mo lè fún ẹ ní double ẹ̀. Ìyẹn wá impersonate mi, ó wá gbé sọ́dọ̀ pé kò gbọ́dọ̀ jìyà ẹsẹ̀ bú ọ náà búyàn.
Búyàn ọmọ àbọ̀ àná ṣe ọmọ yàtọ̀ ibú àti impersonation ni. Wọ́n lè jọra wọn náà nínú tó lẹ́ni fàṣẹ mi bú mọ́ lọrin ara. Lọ gbọ́ fídíò 10 play yẹn, fídíò yẹn ti lé 15 years. Wàá tó VHS náà fi record ẹ̀, VHS kò tún ṣe CD o, VHS náà fi record ẹ̀, ẹ̀ ti gbàngbàrà fi record ẹ̀. Á ṣàwọ́ ọ̀nà kan láti ran ọ̀ràn síra ẹ̀ lọ́rùn ṣáà ni. Ó lè ti sọ̀rọ̀ kan, ó ní kó tó bá reflect lórí ọ̀rọ̀ yẹn, ó tó jẹ́ ìtara Yusuf. Ọ̀rọ̀ tó sọ ní ìgbà tí wọ́n bá ẹ ní Ìbàrígà, tó sọ pé gbogbo ohun tó bá ń rò sí kó máa jẹ́ tiẹ̀, wàhálà ó dẹ̀ ń jẹ́ tiẹ̀, òde fura. Wọ́n máa ṣe Yusuf kò lè mọ̀ orí ẹ̀sìn mo jẹ́ ìwọ ọkùnrin dáadáa sí mi ń jọ kan, wàláì tó bá yí dáadáa ìkèmí lọ́ máa lè ìwọ mi yé kan rọ́jú rọ́jú rọ́jú. Òkè jẹ́ máa dégún à òkè ilé ẹ̀ tó ń parí náà bá ń parí ẹ̀ fún. Wàláì tó bá rọ Ọlọ́run jẹ́ ìkèmí lọ́ máa lè wàhálà ó kó má ṣe wàhálà tiẹ̀ kí ló ń pè ní ìjọba ìdẹ́nu náà kọ́ nìyẹn, ìjọba ìdẹ́nu nìyẹn. Òun yóò ń ṣe orí àwọn orí àwọn ni kò dọ́kùn nìyẹn. Ó kàn tiẹ̀ ohun tó sọ pé gbogbo tó ń bá ń rò nísàlẹ̀ ẹkùn sí mi kó máa jẹ́ tòun túmọ̀ nìyẹn náà tó làbọ̀ máa sọ dénú. Bó ṣe ń ra burú sí la burú ṣe ń bá ìwọ́n kan tí ẹ̀rọ dọ́dá sí mi lẹ́ẹ̀kan péré, ẹ̀ẹ̀kan péré ni o, ẹ̀ẹ̀kan péré kàn rọ́jú ló dáadáa kan sí mi tó bá ní orí Ọlọ́run ní nítorí ẹ̀ tó ní jẹ́ tiẹ̀. Dey play. Ẹ máa gbọ́ ohun tó ṣẹlẹ̀ o náà gbọ́ àwọn òde òkìní dá.
Hakeem tó ń ka Bible kan ka bẹ́ẹ̀ náà ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ Abdulhakeem tó ń ka Bible nǹkan kan tó ń ka Quran. Ọlọ́run ti ó ti yà mí yà, ó ti kúrò lọ́dọ̀ wa báyìí, ó ti lọ join Jamiu Adégúnwà. So bí mo ṣe farada Abdulhakeem náà nìyẹn for a period of 15 years, ó tó wá di wípé àwọn àṣírí ẹ̀ wá tú. Ọlọ́run ni ọ̀gbẹ́mí mi.
Ẹ jọ, ẹ já gbọ́ àṣírí Àkímù tó tú o, ẹ já gbọ́ àṣírí Àkímù tó tú. Ọlọ́run gbẹ̀mí Yéṣùfù lọ́wọ́ Àkímù. Ẹ máa tọ́ ẹ gbẹ̀mí, ẹ máa gbọ́ o.
Abdulhakeem tó jẹ́ pé kò sí ìmọ̀ ká ní program, ká fẹ́ ṣe nǹkan, ó máa gbé tẹ̀síwá káàkiri, fẹ́ ṣe nǹkan.
Ẹ jọ, ṣé tẹ́síbíù wá ti dẹ̀ṣẹ̀? Ìgbà ohun tẹ́síbíù di àràmù, ìgbà ló di ṣíríkù. Tẹ́síbíù lára Saudi Arabia, oríṣiríṣi ló wà ń bẹ̀ ní Saudi Arabia. Tẹ́síbíù kì í ṣe ẹ̀ṣẹ̀ ọlọ́dọ̀ Yusuf, ẹ̀ṣẹ̀ ní la ilaha illallah náà.
Ó máa gbé tẹ̀síwá káàkiri, fẹ́ ṣe nǹkan, ó máa gbé tẹ̀síwá káàkiri.
Ah.
Ìwọ́n tó péré ní hálùsùnà tá a máa wá bá ọ.
Ẹ jọ, ṣé tẹ́síbíù bídíà ni? Ẹ jọ, kí ló ń pè tẹ́síbíù? Òǹkà. Fátímọ̀ yàrá ta lánìí ó lọ bá ànábì pé iṣẹ́ ilé tó bí ọ̀rọ̀ tẹ́síbíù ọ̀kan nìyẹn o, àdìs tó bí nìyẹn o, pé iṣẹ́ ilé mo ṣe máa ṣe tọ́bì kan jọ kan lórí sẹ́yìn máa ti ṣe ni. Ìyàwó mélòó ànábì ni? Mẹ́rin tàbí mẹ́sàn-án. Ìyàwó mélòó ìyàwó ànábì? Mẹ́rin tàbí mẹ́sàn-án. Àwọn kan ní márùn, 11 kìíní kan, mẹ́rin tàbí mẹ́sàn-án. Ẹ kó ojú lọ́nà náà.
Wọ́n lè bánu yàrá gbà mí kó máa fa tẹ̀síwá. Kí ló ń fà?
Kí ló ń
Wọ́n lè bánu yàrá gbà mí kó máa fa tẹ̀síwá.
Kí ló
Kí ló ń fà? Wọ́n lè bánu yàrá gbà mí kó
Kí ló ń fà? Èèyàn ń fa la ilaha illallah, alhamdulillahi rabbil alamin. Kí ló ń ba Yusuf lẹ́rù? Èèyàn ń ṣàṣkár nígbà tó yẹ ṣe kiri yó Christian ọmọ àánú bọ́ọ̀sì ń jọ́nà lọ́hùn tí máa mú tẹ́síbíù dání, wọ́n máa sún fún mi ni. A ní, "Àfà, please don't let that thing touch me." Wọ́n tún bẹ̀rẹ̀ tẹ́síbíù àwọn tán. Wọ́n ní tó bí òǹkà tẹ́síbíù òun ni Fátímọ̀ lọ́ba nàbí sàlám pé iṣẹ́ ilé pọ̀ lọ́dọ̀ Ali tí mo fẹ́. Ajẹ́ plan ti gbéyàwó mi torí pé wàhálà ilé pọ̀, mi lè dá ṣe. Alábìnrin ní tó máa ṣe rè, tó bá ti ń kírun tán, máa ṣe subhanallah 33, alhamdulillah 33, Allahu akbar 33. Wọ́n lè ṣe máa ń ṣe rè wọ́n rè 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 20, 24, 25, 20, 27, 20, 29, 30, 31, 30, 33. Òǹkà nìyẹn o. Òyìnbó àwò pé òkè kí làwọn ṣe máa ń ṣe báyìí? Ó ti wà registered ní ká ṣàṣkárù wà. Wọ́n wá gbé tẹ́sí bí òwọlé, ó máa jẹ́ òǹkà. Àwọn dìdìrín tó ń ta tẹ́sí, wọ́n lọ káńtà káńtà, wọ́n lọ sí o. Ẹ máa lọ́wọ́ wọn ni wọ́n á ṣe bí òkà báyìí. Ìgbà kan náà ló pàkà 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 gbé change sí digital. Ẹ kàn máa tẹ báyìí ni wọ́n máa rí ìdí lọ. Iná lọ sí o. Kí ni àtọ̀yà tẹ́sí bíù? Àná ń tàn yín ni sẹ́ wọ́n ń gbá yín ni. Tẹ́sí bíù ló ń dẹ́rù ba Yusufu. Kí ló ń fà náà?
Máa fa tẹ̀síwá. Kí ló ń fà? Ok, good. Nígbà tó ọjọ́ ìwà a mọ̀ pé Súfì ni ẹ́, a sì sọ fún wípé a ní lè jọ ṣe papọ̀.
Imagine, nígbà tó join wa, a mọ̀ pé Sufi ni ẹ́, a lè jọ ṣe papọ̀. Dr. Nasiruddin tí wọ́n dá Kadi branch ilé, wọ́n fi ń gbọ́ bákàdípù, Sufi ni wọ́n o.
Ó dẹ̀ ń bá yẹn ṣe papọ̀, kò dẹ̀ ní bá kí ìwù ṣe papọ̀. La ilaha illallah. Look at hypocrisy in the highest order. Torí pé Dr. Nasiru ń gba yín kówó jọ, ẹ lè jọ ṣe papọ̀. Àkíwọ̀n bá yín kówó jọ, ẹ lè jọ ṣe papọ̀. Hypocrisy nìyẹn náà. Náà.
Nígbà tó join wa, a mọ̀ pé Súfì ni, a sì sọ fún wípé a ní lè jọ ṣe papọ̀. Nígbà tó join wa, a mọ̀ pé Súfì ni, a sì sọ fún wípé a ní lè jọ ṣe papọ̀.
La ilaha illallah.
Ó fi kíní ilẹ̀, ó sì agree.
Káì.
A sì mú àwọn ẹ̀rí wá lóríṣiríṣi. Ó sì ní òṣè mọ́, a sì jẹ́ agree pé òṣè mọ́. Níjọ́ tí ó kọ́kọ́ join wa tá a rí níjọ́ náà, ó wá bá wa pé ẹ dákun, ẹ mi náà o, òun ti ó kù díẹ̀ kóun lọ sí church, òun ní láti ní knowledge kóun fi lè.
Akíwù tó kéwú, tó máa dijú kọ́ ọgọ́ kéwú, tó máa dijú ẹ̀ wọ́n akọ ẹgẹ́ òní wọ́n á mú yàbùdọ́gì yẹn òní sọmọ́ wàá lè pẹ́ dáadáa ọ̀yẹ́rọ̀ lè sìnmà lamudin òní sọ pé wọ́n mú yàbùdọ́gì gáyẹ́rán òní sọ ẹ̀mọ́ akọ ẹgẹ́ fẹ́ lọ ṣọ́ọ̀ṣì. Náà.
Proof ẹ̀ fáwọn sisters òun wípé òun ò ṣe Christianity, Islam ló fẹ́ máa ṣe, Mùsùlùmí náà kúkú bí òun. Àwọn àdé program kalabasi rè lọ́ba yọ aṣọ funfun lẹ̀ ọ̀tẹ̀ sínú mọ́sáàsì ewu lélẹ̀. Àwọn àgbègbè ò lè máa ṣe orí ilé lẹ́yìn wa. This is nonsense.
This is nonsense. That is to say Dr. Nasirudeen tán jẹ́ ọmọ àbáṣe ọ̀rọ̀ bíu nonsense náà ń ṣe. Wọ́n dẹ̀ kó jọ, ó dẹ̀ ń gbó nonsense. Ah ah, la ilaha illallah. Irú ayé wòrè double standard.
Níjọ́ náà lọ, àwọn nínú àwọn cassette tí mo fún un làwọn cassette ìgbà kan tẹ́ ẹ ti ṣe tipẹ́tipẹ́, ti Sihiru Sọ̀rọ̀tò Fati tó ti pẹ́, mo ti ní lọ́wọ́ gan tipẹ́tipẹ́. Òun ni mo ó wà lára gbogbo àwọn kan tá a play fún nígbà náà tó lọ sí tó sì accept. Àṣé àṣọdọ́gbọ́n ni. Ẹ wá wo ó wá tàn wá for almost 15 years tó jẹ́ pé kíní burúkú ìwà lọ́kẹ́ and apart
Kíní burúkú ní kí wọ́n fa test bill, kíní burúkú ní kí wọ́n táṣọ fún, ní kí wọ́n ṣe askar, kíní burúkú ni ó wà lọ́kàn ẹ̀. Ó dẹ̀ ń bá ẹni tó ní kíní burúkú yẹn ṣe ní UK, ẹ̀ dẹ̀ ń bó jọ fún, ó dẹ̀ ń ná ó náwó kíní burúkú. Bàbá double standard ni. Náà.
From that, pẹ̀lú gbogbo àwọn nǹkan mi ká tó wá gẹ̀ẹ́tẹ̀ pé eléyìí ṣe ń ta lè má bá ṣe pọ̀. Nígbà tó lọ́wọ́ wa vindicate wa, suspension ta fún, ó sì kú, ó sì lọ jọ Adégúnwà, wọn àti Adégúnwà nàjọ sí nísìn. Ẹ dákun, ṣé Adégúnwà máa jẹ́yàn gidi?
Ṣẹgbọ́ ẹ̀wọ̀n tó wí, ẹjọ́ ṣé kò dìfẹ́ mi? Mi ò torí ẹ̀gbẹ́ lọ kóòtù lẹ́yìn mi ò ń ṣerú òun. Wọ́n yàn pé gbólóhùn yẹn pẹ́rẹ́, ó ti dáràn o. Ẹgbẹ́ ìbànújẹ́ ṣáàdúgbò àwọn odindi Adégúnwà, ha, Yusufu tó bá mẹ́tún já Adégúnwà, ha ha ha, ẹni tí ìbá tẹsẹ̀ bọ́ ni pé wọn ò fẹ́ kí n comparative mọ́ wà láì fọlọ́ búra. Lẹ́yìn ìgbà tá a wà ní tẹ́gbà aláyọ̀ bá mi sọ comparative lọ kí wọ́n play audio fún wa láì wá sí wà lẹ́wọ̀n. Ó sì wá sọ̀rọ̀ Jamiu Adégúnwà, Adégúnwà, ẹ ló bá ẹ ṣé Adégúnwà máa jíyàn kí wọ́n tó jẹ́ Adégúnwà ni. Ó sì wá sọ pé Jamiu wà lòdì wọ́ọ̀dà Adégúnwà. Ṣé ọdún máa Adépọ̀jù? Adépọ̀jù kò ń ṣe tó máa ti wá Adépọ̀jù, mo lè ra fáàsì láre bàbá tó kú. Adépọ̀jù pọ̀, ọmọ Ìbàdàn, Ìbàdàn Adépọ̀jù, wọn bá Ìbàdàn làwọn ìlókun ni tí Adépọ̀jù ń ṣe orúkọ kan tẹ́lẹ̀ trace lọ síbi kan. Adégúnwà, ibì kan lọ́wọ́ trace Adégúnwà sí all over the world. Yusuf ọ̀gbọ́n tí mo sọ tí bá ń pa báńkì mọ́, tí bá lọ the word Adépọ̀jù lókè o, Adépọ̀jù kan ó lọ 419 wọ́n ní à èmi lọ, ìwọ ni mo bá wí, irọ́ lọ pa, ìwọ kọ́, ìwọ kọ́. Adépọ̀jù míì ni mo tún bá wí. Ṣé bá Adépọ̀jù kan ni mo lọ sẹ́tù ìjà fún Ìbàdàn láwọn àti kọ́ lọ lóṣù Adépọ̀jù nínú àwọn ṣé tiẹ̀ wá ni wọ́n tó bá dárúkọ Adégúnwà, Adégúnwà, Ọ̀sọ̀ọ̀sà nìkan ní origin wọn. Òmù wáyà ẹ̀fọ̀n dání. Ní gbogbo àgbáńlá ayé, ẹ lọ put on record. Pásítọ̀ kan wà, pásítọ̀ ó wà ní Washington DC, lẹ́kan Adégúnwà, ọmọ Adégúnwà náà sá ni. Pásítọ̀ tẹ́lẹ̀ yẹn tó wà Washington ní US, ọmọ Adégúnwà ni. Tó Adégúnwà ṣe irú bí Adépọ̀jù o. Wẹ́ bóyá lọ́n ṣe rìsáàfù ìyá ẹni náà lórí ọ̀rọ̀ tó sọ yẹn. Ìjọ tálájì bá gbọ́, ìjọ tálájì bá gbọ́, Ọlọ́run adé prison. Alájọ òun forúkọ fámìlì ìṣeré o. Adégúnwà, bàbá àgbà ọ̀sùn àkọ́ Adégúnwà kan ni ó lọ bèrè Adégúnwà máa jíyàn gidi, bàbá ìfẹ́ lójú. Mo máa sẹ́ndì ọ̀rọ̀ yẹn sí tó máa lọ́dọ̀ alájì Adégúnwà àtẹjọ́ kù ní ẹlú ṣojú wàá ṣe kéèsì eléyèké ṣé Adégúnwà máa jíyàn gidi? Adégúnwà ó sọ eléyìí náà. Ẹ kò tún súnmọ́ ẹ sọ yẹn.
Wọn àtàdégúnwà nàjọ sí nísìn. Ẹ dákun, ṣé Adégúnwà máa jẹ́yàn gidi?
Ha ha.
Ẹ dákun.
Ṣé Adégúnwà máa jẹ́yàn gidi?
Ah, lẹ́yìn tó Adépọ̀jù, Adégúnwà amájíyàn gidi, máa bẹ̀ fẹ́ lójú níta ló kò sí ooo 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 àwọn bẹ́ẹ̀ sẹ́ni fáwọn sọ́wọ́n àgbẹ̀ fàlàjì ooo the expect yo má ṣe o, o tí mọ tó ràn ṣe ló lájẹjọ ni wàá ṣe wà táyà. O tí bẹ̀rẹ̀ bára ẹjọ́, o tí bẹ̀rẹ̀ bára ẹjọ́ rárá, o ṣe máa bẹ̀rẹ̀ bára ẹjọ́ ni gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ, o ṣe máa bẹ̀rẹ̀ bára ẹjọ́ ni, o tí bẹ̀rẹ̀, má wọrí, wàá ṣe bẹ̀rẹ̀ bára ẹjọ́ ni, o tí bẹ̀rẹ̀. Audio yìí ló leak sí Dr. Nasiru lọ́wọ́, wọ́n fi back out pẹ̀lú ọ̀rọ̀ captain náà.
Haji Mubarak, kí ni ẹ fẹ́ sọ before kí a tó kò fún
Ṣe ẹgbọ́n sí pé báàgì lọ́kọ́ pé ẹ máa gbọ́ sí báàgì náà máa sọ.
Fáwọn èèyàn? Bismillah.
Ah, now ẹ ti summarize gbogbo ẹ̀, so káwọn èèyàn kan.
Tó ní pọ́n ti jọ ṣe meeting yẹn tẹ́lẹ̀, ẹ mọ̀ rẹ̀ kí mi tún sọ̀rọ̀ mọ́ níta jọ sọ náà lẹ ti sọ yẹn, àwọn tá a fẹ́ gbó lọ́wọ́ wọn ẹ kàn sọ̀rọ̀ lórí ẹ̀ náà.
Tó mú suggestion wá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé àwọn 30th of August gẹ́gẹ́ bí date join.
Ẹni ọkọ ń ṣe meeting báyẹn o, ẹ fẹ́ ṣe conference, ẹ dẹ̀ plan láàrin 20 days, sorry, 25 days péré lẹ fi sáré plan yẹn. Ok o, a ṣe meeting lọ́ọ̀dì 5 o, a fẹ́ program lọ́ọ̀dì 30. Wọ́n lọ́dún dọ́sẹ̀ wọ́n ti ṣe yẹn láyé. Ẹ fẹ́ gbìyànjú wá sí UK. Ẹ bá ń gba ètò àlọ́ yàbìjì wa ọmọ tó ṣe lé. Ẹ fẹ́ gbìyànjú wá sí UK, ẹ fẹ́ plan program, ẹ fòṣù 3 plan ẹ pàbàm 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 ẹ fòṣù 3 plan ẹ fòṣù 2 plan ẹ wá plan láàrin 25 days péré. Ẹ lẹ̀ kúnkún lálẹ́ ẹjọ́ tẹ́ ẹ sọ gangan pé tentatively à ń wò wọ́n ti mọ̀ pé ó ń bọ̀ o. Wọ́n jọ ṣe la ilaha illallah. Ah, Allah.
So táwọn èèyàn bá tún ní àjẹ ń propose pé kó jẹ́ Birmingham, so táwọn èèyàn bá tún ní other suggestions, wọ́n tún bring it to table, wọ́n lọ́wọ́ bá kún wa lọ́wọ́.
Àìlọ́ bí tá à ń lọ o, ọ̀rọ̀ ìṣúná fẹ́ gbọ́ o, máa gbọ́ o.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Gẹ́gẹ́ bí n tí dókítà sọ, ẹ̀jẹ̀ ká tètè gbọ́ ní tí ó ṣẹlẹ̀ sí ní Mala Yusuf, ṣùgbọ́n àwọn púpọ̀ Ọlọ́run wà pẹ̀lú wa, Ọlọ́run àdúrà nù.
Alámà ní.
Tẹ́ ẹ fi sí ọ̀dì tàtẹ́ẹ̀sì yẹn, èmi máa wà ní Canada ní ìdá period, ṣùgbọ́n gbogbo tẹ́ bá ṣe mo fara mọ́ financially, tẹ́ bá ṣe ẹ̀jẹ̀ kí n bọ̀ ìṣe ni.
Insha Allah. Ẹ a máa lọ síbi finance náà.
Finance yẹn gangan là ń lọ sí, finance yẹn gangan là ń lọ sí. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ Yusuf gangan náà.
So mo ní kí gbogbo àwọn tó ń fún wa ní the moral support, financial support, even legal support. Ṣe rí nípa àwọn ọ̀tá, kò strange, kò dẹ̀ ní kò ní jọ wá lójú pé ah, ọ̀tá ṣe lè wà, in as much tó jẹ́ wípé ń ṣe ó jẹ́ nǹkan tó lágbára tí ó dẹ̀ ti involve humanity, tó involve Ọlọ́run, tó bá ti jẹ́ nǹkan tó involve ojú ọ̀nà tọ́lọ́run, dandan ni. Ta ni a fẹ́ fi jọ àwọn tí wọ́n jáwọn òjíṣẹ́ Ọlọ́run gan tí Ọlọ́run gbéṣẹ́ rán, wọ́n ní problem, wọ́n encounter.
Ẹ̀yà tó jí bí Yusuf ṣe máa ń sọ àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n fi capture mind wọn, ẹ bó ṣe ń tó. La ilaha illallah.
Ẹrúkèrúdò, crisis, wars. So ìyẹn ò jẹ́ ó jọ wá lójú, but nǹkan kan ni tí Ọlọ́run bá gbé iṣẹ́ fún yàn, tó dẹ̀ fáwọn èèyàn support èèyàn, tí èèyàn náà dẹ̀ mọ̀ pé ìkíláàsì èèyàn ní sincerity of intention, tí ìṣe pé bóyá èèyàn ń ṣe bóyá because of fame, because of owó, because of other material, worldly material things, wàláyé kò sí ogun náà láyé, èèyàn máa wá, máa lọ náà ni. So but mo dúpẹ́ púpọ̀ fún gbogbo àwọn táwọn fún wa ní moral, even pé piece of advice lásán tá a lè rí, piece of advice tá a lè rí gẹ́gẹ́ bí nǹkan lásán gan nígbà míì, ó máa ń work. And kéèyàn pé èèyàn bá mi kan send message kan ṣe dùrà, wàláì support ńlá support ńlá ni, spiritual support náà lágbára gan.
Advice máa lò ní o. Bẹ́ẹ̀ ni, spiritually support Bẹ́ẹ̀ ni, kò finance yẹn gan.
So and the financial support as well.
As well.
It always keeps us going. So kọ́nà kó bá mi san gbogbo yín pátá, kọ́nà kó bá mi san yín ní ẹ̀san olóore. Àwọn tí wọ́n gbógun, àwọn náà mọ̀ ṣàìtàn ló lò wọ́n, ló dẹ̀ sì ń lò wọ́n lọ́wọ́. But it's very very unfortunate pé lẹ́nu ọjọ́ 3 kí n kàn sọ ilé torí kí bàbá Alhaji Abdulrasaq Akínọlá, bàbá ń pè wọ́n ní bàbá Bámíà, wọ́n mention ọ̀rọ̀ kan ọjọ́ tí àṣírí máa tú lórí àwọn tí kàn, wàláhì tí Ọlọ́run.
Ẹ bó ṣe ń pè wà láì, ó ní evidence lọ́wọ́ ni o. Tí wàá lè pọ̀ jù wà láì, wà ní evidence yẹn wá, wọ́n wà láì. Tí lẹ́tà bá ti ready, máa pèsè wá rí. Èmi ò ní ṣe èèyàn lẹ́yìn ọlọ́wọ́ gbàgbà ṣáta ní tèmi o. Torí pé ẹnìkan sọ pé à ẹ máa sọ bẹ́ẹ̀, mo ní ẹ̀ jẹ́ ń sọ bẹ́ẹ̀. Tí máa sọ bẹ́ẹ̀ ni pé Yusuf ní lọ́jà, àmọ́ mọ́ Yusuf dáadáa náà, ẹ bẹ́ẹ̀ mọ́ tó mi ni. Wọ́n á jẹ́ pé mi ò sọ publicly, tí máa lọ ṣe lẹ́yìn tó kàn wá right ẹ̀. Wọ́n bọ̀dà pé ṣe rí a sọ fún yín pé àwọn Christian tó wà nídìí ọ̀rọ̀ wa iṣẹ́ ti rí ń sìn bọ̀, kò ní lè fi yẹn sọ̀rọ̀ mọ́. Mo ti já gbogbo ẹ̀, mo ti bẹ lójú. Mo sọ secret, máa kọ lẹ́tà sí CAN Káàní máa kọ lẹ́tà sí ẹ, ká pàdé kóòtù, kó wá lọ mẹ́rin yẹn wá. Ẹ máa gbọ́ lọ o, ẹ kò tí ì dárúkọ mi, ẹ máa gbọ́ lọ.
Tí mi gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́ àti opportunity pé lẹ́nu ọjọ́ 3 kí n kàn sọ ilé torí kí bàbá Alhaji Abdulrasaq Akínọlá tó máa ń pè wọ́n ní bàbá Bámíà, wọ́n mẹ́ṣà ọ̀rọ̀ kan ọjọ́ tí àṣírí máa tú lórí àwọn tí káàmù wàláhì tí Ọlọ́run tí mi gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́ àti kọ́kọ́ gbọ́ ọtí ṣe mọ̀ wípé n tí èèyàn ò bá ṣú ọ̀tá kan gbọ́ bí rúmọ̀, èèyàn gbọ́dọ̀, èèyàn ní ní boldness láti sọ síta.
Allah.
Even téèyàn ti ẹ̀ sọ gan, èèyàn tó lè jẹ́ níwájú Ọlọ́run lọ́nà bá bíyàn léèrè kí bá bàbá, ṣùgbọ́n jọ́ta máa tí confirmation yẹn máa wá ó ṣe máa ń kí. So ọjọ́ tí confirmation yẹn máa wá pátápátá, òun náà ni information tó kàn jáde sí wa lọ́wọ́ tí adájọ́ yẹn fi ń sọ wípé tí ẹni tó wà
Adájọ́ wọ́n ní kó kúrò lórí ẹjọ́ yẹn ni o. Màá tó dáṣe nǹkan fún yín lálẹ́ tí ìsún parọ́ fún yín o. Ó yẹ kí n kà á. Irọ́, kò ní ìdí n kà á. Àwọn fẹnu sọ ni, àwọn fẹnu sọ torí case yẹn sì wà ní court. Má jẹ́ n kà á, wọ́n á lọ content. Máa gbọ́ ó ní tí ẹ gbọ́ dárúkọ adájọ́. Ah, yàyàyàyà o, ìjẹ́ tó sẹ́yìn díẹ̀.
So ọjọ́ tí confirmation yẹn máa wá pátápátá, òun náà ni information tó kàn jáde sí wa lọ́wọ́ tí adájọ́ yẹn fi ń sọ wípé tí ẹni tó wà ní ọ̀rọ̀ fi ń confirm fún wa wípé adájọ́ ò bàbá ti continue case àwọn táwọn wà ní ẹ̀. So
Ẹ wọ́n sọ, wọ́n ní adájọ́ ò bá má issue bench warrant ló fẹ́ sọ ń bẹ̀ yẹn. Àwọn kan ló wà ń díẹ̀. Ẹ gbọ́ sọ adájọ́ ò bá má issue bọ̀ kíní yẹn, mi mọ ẹni tó interfere, ẹnìkan tó wọ́n kọ́ṣọ́ ẹnìkan bẹ̀ tó interfere pé ẹ pa kíní náà, kíní ló ó ti jẹ́ ìpọ́pọ̀ pé kí mo gẹ̀ẹ́sẹ̀ tán pé ẹ sọ wọ́n ló ń lọ èrè, wọ́n lọ ọ̀nà ẹnìkan pa nìkan nìkan. Wọ́n confirm pé adájọ́ ò bá má issue, but ọ̀kan ló wà ń díẹ̀. Ẹ̀yin kan ẹ má ṣàlàyé o.
Ọmọ mẹ́ta báyìí, interference yẹn wá láti ọ̀dọ̀ wọn, àmọ́ wọn wà nígbà tó bá ti mute kìnìyàn ò ní í ṣe mọ́. So bá a ṣe gbọ́ nìyẹn o wípé torí àwọn pé kò yẹ kó lè le, wọ́n fún wa ní charge lóòótọ́ láti Federal High Court and for
Ṣé ti gbọ́ kí ló wí? Wọ́n fún wa ní charge ló ẹ̀ tuntun gbọ́.
So ọmọ mẹ́ta báyìí, interference yẹn wá láti ọ̀dọ̀ wọn, àmọ́ wọn wà nígbà tó bá ti mute kìnìyàn ò ní í ṣe mọ́. So bá a ṣe gbọ́ nìyẹn o wípé torí àwọn pé kò yẹ kó lè le, wọ́n fún wa ní charge lóòótọ́ láti Federal High Court ìyẹn wá láti
Ẹ̀ tuntun gbọ́, wọ́n fún wa ní charge lóòótọ́ lóòótọ́. À ń parọ́ tẹ́lẹ̀ ní o, ẹ̀ túmọ̀ túmọ̀ ẹ̀, à ń parọ́ pọ̀ serve wa bọ̀ láàrin ibi tá a wà yìí, ẹ̀yà àjẹwọ́ lóòótọ́ wọ́n serve wa. Yusuf, I will force you to say the truth. Màá force you láti máa sòótọ́. Ṣùgbọ́n ẹlẹ́gbàá charge, wọ́n fún charge, wọ́n fún kan nìkan lóòótọ́. Ẹ̀ tuntun gbọ́. Ìwọ ooo ọba gadi Christ wọ́n pè mí ọ̀rọ̀ kó bóyá lóko ẹyẹ ni wọn kò ń ṣòye wàhálà kò ń ṣòye bóyá kò yẹ òye kọ́. Allah akbar.
Ti ọ̀dọ̀ wọn, àmọ́ wọn wà nígbà tó bá ti mute kìnìyàn ò ní í ṣe mọ́. So bá a ṣe gbọ́ nìyẹn o wípé torí àwọn pé kò yẹ kó lè le, wọ́n fún wa ní charge lóòótọ́ láti Federal High Court and first time in history tí ó ṣẹlẹ̀ rí náà tá a gbọ́ rí láyé ni pé ṣé wọ́n lè gbéyàn lọ sí criminal court láì ṣe civil matter without intervention of police?
Lóòótọ́.
Police ló máa ń gbéyàn lọ sí court tó bá ti jẹ́ criminal. Wọ́n ní Nàìjíríà, either police or DSS or security agents tó bá ti jẹ́ criminal, but tó bá yẹ pé civil suit ni, lawyer máa approach court, wọ́n á dẹ̀ wá fún yẹn ní court summons.
Mọ ẹ jẹ́ n wo bóyá mo lè rí ọ̀pá gbé wọlé lójà látàárọ̀. Mi mọ̀ bí yóò ti sùn àbí yóò kò sùn. Ẹ jẹ́ nǹkan pé ná ká tó continue lánàá yóò ti sùn nǹkan náà wá padà wọ́n sì gbé padà. N fẹ́ kó ṣàlàyé, ó enlight wa lórí àwọn irọ́ tí Yusuf pamẹ́, torí ọlọ́pàá ló gbé case wọ kóòtù, ọlọ́pàá ni Yusuf ló ṣe wọ́n ṣe lọ ti ọlọ́pàá yẹn mọ́lé. Kódà mo sì ní audio báyẹn jẹ́ àyè sí, ẹ jẹ́ dúró lẹ́yìn kó wá parọ́ pé ẹ̀kọ́ ló ṣe rí, wọ́n á ṣe audio síta. A ní máa fọ́ọ̀sẹ̀ ìwò ní parọ́ mọ́, wọ́n máa sọ tó bọ̀rọ̀ bá ṣe rí, wọ́n máa sọ sọ́kà tó ṣe sùn ní kí ló ń ṣẹlẹ̀ náà. Ó jẹ́ alátàwọn ìnà torí grandma ẹ̀kú wọ́n ti lọ ṣòkú lẹ́nìí. Àwọn ọ̀dà kò ti sùn yẹn o. Ẹ̀yà wa bàbọ̀ wọ́n á tají ba lẹ́nu ẹ̀ déédéé náà.
So for the first time ní history Nàìjíríà, tẹ́nìkan kan ò gbọ́ tó yẹ kí gbogbo èèyàn tó ń gbọ́ nǹkan rárá ni wọ́n fún àwa méje ní criminal charge. Not even magistrate court, not even high court, federal high court, criminal charge without police involvement, without
Ẹ jọ kí Yusuf kí n gbọ́ra ẹni, báwo lè ṣe máa gbé criminal matter wọ kóòtù tí ò ní sí police ń bẹ̀ ní South West? Ó dẹ̀ tún pa irọ́ without àwọn tó kọ́ wá sí ìgbà ẹ̀ mo sọ wọ́n rí.
Gbàdé case yẹn wọ court, a ti lọ sitting lẹ́ẹ̀mejì tó rà mọ́ ìtútọ́ ti paálẹ̀ ní zone yẹn. Gbà tó ní third sitting, wọ́n ṣe lọ serve ẹ̀ láwọn fẹ́ àgbà kangaroo bench warrant àti establish case yẹn síbẹ̀, wọ́n tó lọ serve ẹ̀. Kódà àbúrò ẹ̀ ló sign ṣẹ̀ṣẹ̀ bọ́ play àbúrò ẹ̀ pé àwọn kan wá o, ọ̀nà wa yín o, ìbáṣọ tó wá kọ́ òun ló play kọ́ believe now ní charge ọ̀dọ̀ ọlọ́pàá, ó believe pé ọlọ́pàá ìta ti rìn dé wọn aláṣẹ tó ṣókè sóhun ni pé ó fojú di mí ni. Kò lè ọ̀pọ̀ ló ń bẹ̀ mí rìn, kò ń ṣe èèyàn. Ọlọ́run ló ń bá mi rìn, kò ń ṣe èèyàn. Tí ó bá jọ́ lọ ni on the 8 yẹn máa rí mi mú náà. Ṣé o mọ̀ pé plan kankan fún mi ni? Èyí tó wà fún sẹ́ǹtì tí mo wà ní ọ̀tàn ayégbájú, tí mo mọ̀ pé ń bọ̀ ọjọ́ Friday ni. Wọ́n àti Thursday mi ò sí mbẹ̀, Friday mi ò sí mbẹ̀, mi ò pé ń bọ̀ náà. Ó yẹ kó ti mọ́, kó ti rí Ọlọ́run lára mi ní Jamiu, kó wà tó ń dún lára ẹ̀. Wọ́n ṣe plan fún tó yìí náà, ó yẹ fún mi ní Ìlọrin jò ní Yusufu. Ah, ó yẹ kó ti ronú o. Wọ́n máa kọ́ lẹ́dà ìrọ̀ Farao tó fojú di Musa tó parí sínú òkun. Mo ṣàdúrà fún ẹni o. Wọ́n máa kọ́ lẹ́dà ọ̀rọ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ Farao, gbogbo àmì Ọlọ́run ló Mósè ṣe fún Farao. Ọ̀pọ̀lọpọ̀ ní ààfin, omi dẹ̀jẹ̀, ejò ń gbẹ́jọ́ mi. Ó rò pé dán ni, ó rò pé dán mò ń pa àbí ìjọba tó ṣẹlẹ̀ yẹn. Ẹ ọbẹ̀ ṣe lé mi lọrin. Àní lọ́ọ̀yà mi tí èṣe Muslim, Ògúngbè, àwọn ọmọ rẹ̀ àtọ̀pálẹ̀jì. A lọ gbé Ògúngbè ní láago 3 òru ní kóòtù kọ̀la. Bàbá rẹ̀ ní wàá ń gbà ènìyàn o. Ògúngbè wọnú mọ́tò báyìí ní 3:30, adélé ẹ̀ tó dẹ̀ bọ́dẹ̀ wọlé. A lọ lọ́nà àti bọ́sẹ̀ express, a fẹ́ lọ gbé ọ̀pá náà. Ògúngbè ní, "Stars, ah, mi ò sùn mọ́jú, mo ní feeling pé wọ́n fẹ́ ṣẹlẹ̀ sí mi kóòtù yẹn." Ah, wọ́n láwọn ẹgbẹ́ ẹja change hotel tá a máa dé sí yẹn ní senior, mi ò lówó. Ẹ̀rọ Ọlọ́run tó ń bá mi dá sí, Ọlọ́run kó ṣàánú wọn. Àti láti bẹ̀rẹ̀ nígbà ìṣàánú, àti bẹ̀rẹ̀ meeting gbọ̀ngbà yẹn, àkọ́yìn ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ni wọ́n ti máa dáwó gbà yẹn, àbí wọ́n ti ń dáwó yà, wọ́n ti dáwó, wọ́n ti dáwó. Wọ́n ní à kò sówó, àmánéjì ni o. Gba hotel tá a máa ń dé sí £5,000 per night, 5,000 a máa san per night. A lè máa gba room mẹ́rin ní ọ̀pá senior àtàwọn pẹ̀lú máa kó dání, àwọn room kan mẹ́rin náà máa ń gbà, àwọn máa ń gbà nìyẹn. Senior wa ní mo fẹ́ ká change hotel yẹn, òun ò dẹ̀ ní fẹ́ kí n yọjú sí adájọ́ yẹn. Òun ní feeling pé plan kó wà lẹ́tí Yusuf ni. Mo ní ẹ̀ẹ́n, ó ní bọ̀ òun ti wá lọ ó cover mi fún yẹn, kí n má worry. Hòtẹ́ẹ̀lì yẹn á change ẹ̀. Mo ní sí wọn máa ṣe èyí táwọn ìjà kó lò ń lé nìna lẹ́yìn èní à ń lo bẹ̀ mọ́. Wàláì aláì ọmọbì láì lẹ̀dí láì láì láwà. Allahu Akbar. Tí wọ́n ní kí n wà lótẹ̀, kí n má tẹ̀lé lọ sí court, kí n wà lótẹ̀, má lọ kó wà lótẹ̀, má wà lótẹ̀ lóòótọ́. Hòtẹ́ẹ̀lì mẹ́mẹ́ bàbá ṣì àti bàbá táì àjà lótẹ̀lì ni wọ́n kàn pé bàbá jà ikú kíákíá, Yusuf ló ń bọ̀ lọ́kùnrin pẹ̀lú àwọn ọlọ́pàá. Kí ló wá ṣe ń bí ọlọ́pàá lẹ́yìn? Kí ló dé? Ikú mẹ́ o bàbá eré àwọn gbọ́kadà ṣé mọ̀ bí wọ́n bá pe senior pé báyìí ló ṣẹlẹ̀, ara ló sọ fún pé client ẹ̀ wàhálà kò fẹ́ ṣẹlẹ̀ sí o, wàhálà kò fẹ́ ṣẹlẹ̀ sí o. Ẹ bàbá lè ya àwọn kọ́ lọ gọ pé ọmọ tó máa ṣẹlẹ̀ ń kóòtù, ẹ̀wẹ̀ má jà yọ ẹja máa lọ. Láì gbẹ̀yìn nìyẹn, bá mọ́kadà torí ọ̀tẹ́ yóò jìnnà sí kóòtù, bá mọ́kadà lẹ́ ó di Gàmbàrí kọ́ níbẹ̀ náà. Irọ́ irọ́ o, Gàmbàrí akọ́ débì kan náà àti ìwọ mọ́tò ẹ̀yẹ ń kọrin gèrè Alimi ẹ̀hẹ́n agbára gèrè Alimi òǹgèrè Alimi, àwọn mọ́tò tá lẹ́sẹ̀ dé ẹ̀yẹ ń kọrin, ẹ̀yẹ ń kọrin àwọ̀ yọ ìyá kan máa dúró lọ́nà adùn ààyè ọgbẹ́ni jágbọ̀ àwọn ń kakó bí ni aṣáàlọ́ sábà wọn síbi kan ilé alámàlà, ibẹ̀ náà ti wá gbé wa padà sí Èkó. Ó yẹ kó yẹ Yusuf pé Ọlọ́run tó bá ọ̀bọ yìí rìn ó wà lẹ́yìn ìdígbí gbogbo attempt pé kò lè rí mi mú ṣá. Ọlọ́run fún ní fún ẹ ṣe. Stop wasting your money on me, stop wasting your money. Ọlọ́run máa jọ ta lé ẹgbẹ̀yìn tó bá dẹ̀ lẹ́yìn mi. Ọlọ́run tó ń bá mi rìn òkú lẹ́yìn mi jọ kan Ọlọ́run mi sínú àbùsí wọ́n dẹ̀ attend ìwọ́n wọ́n lójọ́ yẹn tọ́lọ́bá tọ́lọ́ wá wá fẹ́ni wá sí lọ ṣe bọ́ọ̀rọ̀ pé mo wá ọlọ́ọ̀bẹ ọlọ́ọ̀bẹ la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Wọn rí wọn tó wá wá ní ẹjọ́ jímọ̀, wọn wá lọ sí yàrá tí máa ń sùn ní abẹ́rù stars, wọn travel out àwọn wà lára wọn. Náà gbé sí láńkẹ́ yìí wọ́n dẹ̀ attempt, wọ́n wá attempt kan tẹ́mi gbé bàbá gbẹ́ mẹ́fà gbé ṣáà ká ìmọ̀lẹ́ tí bá ṣe ọ́fíìsì tó lò ṣe wà ní gbẹ́njọ́ yẹn. A máa gbé ẹdẹ́kọ̀ọ́, a máa gbé ẹdẹ́kọ̀ọ́, a lè ṣe máa gbé ẹ, a máa mú ẹ.
Ló ṣú ọjọ́ àmọ́ ọ. Ó yẹ kó wọn bá kàn dá Ọlọ́run Jamiu yìí. Àgbájá ní Christ ayé ń pè mí, ayé kọ́ fún mi táìtù tí ò mọ̀ ni. Dey play náà.
Police invitation, ọlọ́pàá ò pè wá rí.
Irọ́ ló ń pa o. Wọ́n sẹ́yìn fídíò sí Yusuf o. Ìjọ tó máa wá mọ́ ọlọ́pàá kan dání ni o. Ìyẹn lòjó ṣe statement ìjọ yẹn. Ó lè tún parọ́ ọlọ́pàá ọkọ̀ àwọn rí. Wọn alágbèmí àtọ̀pá wọ́n pè Yusuf ti wà bí o. Àwọn náà báwo ti lọ. Ọlọ́pàá ọkọ̀ àwọn rí. Wọ́n sẹ́yìn fídíò sí Rasaki Akínọlá. Wọ́n sẹ́yìn sí. Wọ́n lè sẹ́yìn sóhun náà. Ọlọ́pàá ọkọ̀ àwọn rí. Bọ̀njọ́ tí wọ́n sẹ́ndì wọ́n wá fún ní lẹ́tà lọ́ndì 6 October 2022. Ó láti wá sẹ́kọ̀ọ́ ní October 11 tó wá bá AIG. Ọlọ́pàá rẹ̀ pé òun rí. Ẹ gẹ́ẹ̀tì ẹ̀. A ní mo ní ọ́díò bẹ́ẹ̀ ṣe lọ bá AIG lọ́wọ́. Láàbúrò Báràkì sọ, mo tún ní ẹ̀ náà lọ́wọ́, ẹ̀ tó kọ́. Ṣé n play ẹ̀ fún ẹ? Yusuf, o mọ tí wọn lọ́dọ̀ tó wà ẹ̀. Ṣọ́ dey play.
Ọlọ́pàá ò invite wa rí. Sáwọn táwọn wà ní ìlú òyìnbó, engineer Baraki wà l'abroad.
Ẹ bó ṣe ń ro ẹjọ́ fáwọn tó ń fẹ́ gbowó lọ́wọ́ wọn. So ó wá sympathy láti eléyìí náà àti ìgbà pọ̀. Ó wá public sympathy láàrin àwọn èèyàn ó kù díẹ̀. Láì gba donation lálẹ́ yìí o, mo ní ₦1 million. Láti fi bẹ̀rẹ̀ náà, wọ́n máa mú lẹ́tà wá sí Àbújá. Ìjọba fọ́ọ̀rọ̀ sọ ní kíní kékeré nìyẹn. Wọ́n máa ṣẹjọ́ yìí, telling you.
Akínọlá wà ní UK.
Wọ́n ní Báràkì wà ní UK. Ẹjọ́ tó bẹ̀rẹ̀, wọ́n wà Nàìjíríà o. Wọ́n wà Nàìjíríà dáadáa. Statement tí Uptown ṣe tí ò sáyìn ó wà ń bẹ̀.
Uptown wọ́n wà ní UK. Wọ́n dẹ̀ charge wá sí court. Àdé court summon.
Ẹ̀ ń parọ́.
Àrí ọlọ́pàá ò pè wá. Àkọ́
Ẹ gbọ́ tó wí, ẹ tún bọ̀. Yusufu, ṣé tí wọ́n máa ń pa irọ́? Irọ́ ò dáa sẹ́ ẹ̀, wàláhì irọ́ ò dáa. Ẹ gbọ́ tó sọ lẹ́ẹ̀kan pé lóòótọ́ wọ́n fún wa ní charges. Ẹ máa tó máa wí o. The same ọ̀rọ̀ tó ń sọ lọ náà ni o.
Engineer Baraki wà l'abroad. Alhaji Rasaq Akínọlá wà ní UK. Uptown wọ́n wà ní UK. Wọ́n dẹ̀ charge wá sí court. Àdé rí court summon. Àrí ọlọ́pàá
Ẹ gbọ́, ààrí court summon. Ẹ yọ kí ló ń pè ní wọ́n fún wa ní charges lóòótọ́. Wọ́n náà ti gbà á. Ah, Yusufu.
Pè wá. Àkọ́ statement àkọ́kọ́ akẹ́kọ̀ọ́ pé wọ́n náà ṣe.
Àkọ statement. Àkọ ẹ̀yin méjèèje. Ṣé captain ò kọ? Ṣé oníyàwó mẹ́ta ò kọ? Ṣọ́pútà ò kọ? Àkọ. Láìláìlá. Ẹ fẹ́ dáhùn UK, ẹ̀yin mo ń já sí o, mo ń já yín sí ni o. Lọ́rùn pa fún yín nísìnyẹn o.
So ìyẹn náà malicious prosecution. Malicious prosecution yìí wá take láti July 22nd títí di last month, ó jẹ́ odidi ọdún 3. Wọ́n tún wá lọ kọ́ nínú malicious prosecution yìí, wọ́n tún wá sọ pé ọlọ́pàá ni wọ́n wá kọ Federal Republic of Nigeria, Nigeria gángan ní bá wa ṣe case. Nigeria táwọn náà bá wa ṣe case yìí, à ń lọ à ń bọ̀, federal government ò invite wa rí.
Ẹ gbọ́, à ń lọ à ń bọ̀, wọn ìbá ṣe ṣáà wá lé yín. Ṣé ẹ̀ bá mọ́tò jẹ́? Bí ètò ọ̀rọ̀ fún àwọn tó wà ní gúúpù yẹn. Ooo, mọ́tò ọlọ́pàá gbé ẹjẹ́, wọ́n sọ, ah, èyí má ṣe o.
À ń lọ à ń bọ̀, ọlọ́pàá
Àwọn awí tán náà tán gbé lọ, wọn ní à ọlọ́pàá máa ń béèrè pé ọ̀rọ̀ Sájọ Adégún àti Yusufu báwo la ṣe lè bá a yanjú ẹ̀? Ẹ̀yin báwo? Kò kàn yín o. Iṣẹ́ tí yín ọ̀tọ̀, iṣẹ́ tí wọ́n ọ̀tọ̀ ni. Ẹ gbọ́.
Kankan ò invite wa. In fact, àwọn ọlọ́pàá tí tó wà lọ́dọ̀ mi,
N fẹ́ kọ́ gbọ́ bí dáadáa o. Yusuf máa ń ṣe àwọn ọlọ́pàá tó máa ń tẹ̀ lọ sí program yẹn, ó máa ń rìn tó bá ní program ni. Èkó ọlọ́pàá rìn tẹ́lẹ̀ rárá. Ìgbà tó lọ captain bẹ̀rẹ̀, Yusuf ṣe lọ gba ọlọ́pàá. Ẹ gbọ́ lẹ́nu ẹ̀ nísìnyí o, ẹ máa gbọ́ o. Ah, làwágà, alhamdulillah.
Ọlọ́pàá ti wà lọ́dọ̀ mi sìn almost 3 years.
Ọmọ kí ló pé? Ẹ tún gbọ́.
Wọ́n ṣe case yìí, à ń lọ à ń bọ̀, federal government ò invite wa rí. À ń lọ à ń bọ̀, ọlọ́pàá kankan ò invite wa. In fact, àwọn ọlọ́pàá tí tó wà lọ́dọ̀ mi, ọlọ́pàá ti wà lọ́dọ̀ mi sìn almost 3 years.
Ẹgbẹ́ system fún mi náà. Almost 3 years.
Inspector General of Police, à ń ríra. Àwọn AIGs, àwọn Deputy Inspector General of Police, gbogbo wọn là
Ah ah, Yéésù fẹ́ IG àwọn ríra. Mo like IG à ń ríra. Commissioners orí àtẹ̀yìn láti Ọ̀ṣun ní ìjọba níjẹ̀kọ́ ètò ẹ̀ ń ríra ti zone 11 ní ó ń ṣe ti zone 2 àbí zone alágbọ̀n. Láìláìlọ́lọ́ bó ṣe ń fọ́ fúláàrin wọn náà.
À ń rí gbogbo wọn lájọ lájọṣepọ̀. Àwọn commissioner of police, gbogbo wọn àjọ ṣàṣọ àjọṣepọ̀ tó jẹ́ pé tí màá tún lọ sí.
Ẹ jọ, kí ni story yìí ní í ṣe pẹ̀lú tọ́bí náà? Ọ̀rọ̀ ìṣẹ́jú 3 péré ló nídìí ẹgbẹ́ ìbẹ̀dà story ilẹ̀ bí máa ń ṣe nìyẹn o, ó lè capture mind wọn.
Ọlọ́run ló mọ iye àwọn kan tó ti lò mí ní sábàbí fún fáwọn ọlọ́pàá.
Ọlọ́pàá kan tó wá pè mí, àkàgbọ́ pé wọ́n ní wọ́n ṣe case against wa, even at judiciary level. Bóyá kí n tó sọ pé ọ̀rẹ́ gbogbo wọn náà ni mo jẹ́ ní last ní this Ramadan tó lọ yìí.
Ẹ jọ, ọ̀rẹ́ ogun àwọn mélòó? Ẹ máa gbọ́ o, ọ̀rẹ́ àwọn mélòó? Judicial level, ọ̀rẹ́ ogun àwọn mélòó? Gbogbo adájọ́ Nàìjíríà bí? Ẹ máa gbọ́ o.
Gbogbo adájọ́ àti gbogbo àwọn lawyers tó wà ní Kwara State náà invite mi tí mo wá fún wọn ní lecture ní NBA House nínú High Court kẹ́tẹ́ mo ti fún wọn lecture.
Nílọrin.
So báwo ni wọ́n ṣe wá máa ṣe case against mi? Ibẹ̀ láti wá rí wípé
Ẹgbẹ́ sọ́ni sọ pé gbogbo adájọ́ Nàìjíríà ni wọ́n ń pè òun jọ, àwọn tí lọ́rin nìkan ní Fúlàní lọ́rin nìkan ló pé o, tí gbogbo Nàìjíríà kọ́ o. Èyí tí ò yé, Fúlàní lọ́rin branch táwọn us wà ní ara wọn náà pé o nínú àwẹ̀. Ah, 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 gà ah, ní gbogbo ẹlẹ gbogbo wọn bá wò ah.
Pé ah, àwọn kan ló wà behind it. Wọ́n wá lo ọmọ ìyá wa nọ́ọ̀sì Jamiu Adégúnwà àtàwọn táwọn máa ń pè ní diasporic doses.
Ṣé ti gbọ́? Ẹ ti gbọ́?
Tó wà lọ́dọ̀ mi, ọlọ́pàá ti wà lọ́dọ̀ mi sí almost 3 years, almost 3 years against wa, even at judiciary level.
Bẹ́ẹ̀ tún gbọ́ ni o.
Bóyá kí n tó sọ pé ọ̀rẹ́ gbogbo wọn náà ni mo jẹ́ ní last ní this Ramadan tó lọ yìí, gbogbo adájọ́ àti gbogbo àwọn lawyers tó wà ní Kwara State náà invite mi tí mo wá fún wọn ní lecture ní NBA House nínú High Court kẹ́tẹ́ mo ti fún wọn lecture.
Gbogbo wọn.
So báwo ni wọ́n ṣe wá máa ṣe case against mi? Ibẹ̀ láti wá rí wípé ah, àwọn kan ló wà behind it. Wọ́n wá lo ọmọ ìyá wa nọ́ọ̀sì Jamiu Adégúnwà àtàwọn táwọn máa ń pè ní diasporic doses, àwọn táwọn
Ẹgbọ́n tó wí, wọ́n wá lu ọmọ ìyá àwọn nú ẹ̀sìn Jamiu Adégúnwà. Wà láì wàá ṣàlàyé ẹ̀ wọ́n wà láì wàá produce evidence ẹ̀, wàá mú ẹ̀rí wá. Yusuf wá sá eré ọlọ́run torí case míì tún lélẹ́yìí, fresh one ni. Ó ti ń dùn yí, Ọlọ́run máa jẹ ò bá jẹ́ àbí ṣé kò dùn? Èyí máa dùn ó. Ayé wa bá tó àtẹ̀wọ̀n bá gbọ́ wọn ní máa lọ pè mí pé Jamiu, ah, kí ló lè tó ẹ̀ tó àǹsẹ̀tì Christian against ara yín? Ẹ̀ gẹ́ẹ̀tì ni mo ṣe là á tó máa ń kọ lẹ́tà sí wọn gbọ́dọ̀ mi ló ti wá o. Ọ̀rọ̀ tó sọ nípa wọn wọ́n fẹ́ verify. Tó bá rẹ́rìí mú wá, Yusuf yé o, èyí máa dùn o. Ayé wa bá wa ṣe o, èyí máa dùn o. Ayé à wá rojọ́ àtàyà ẹ tuntun bẹ́ẹ̀ gbọ́dọ̀ ẹ̀kọ́ sí bẹ́ẹ̀ dùn gan.
Àti gbogbo àwọn lawyers tó wà ní Kwara State náà invite mi tí mo wá fún wọn ní lecture ní NBA House nínú High Court kẹ́tẹ́ mo ti fún wọn lecture. So báwo ni wọ́n ṣe wá máa ṣe case against mi? Ibẹ̀ láti wá rí wípé ah, àwọn kan ló wà behind it. Wọ́n wá lo ọmọ ìyá wa nọ́ọ̀sì Jamiu Adégúnwà àtàwọn táwọn máa ń pè ní diasporic doses, àwọn táwọn àjọ wà bí ní diasporic geniuses. So àwọn diasporic doses làwọn tó wà lẹ́yìn ẹ̀. But alhamdulillah, in short, kí n má bọ̀rọ̀ lọ jìnnà, Ọlọ́run fún wa ní victory. Just last month, adájọ́ tó wà ní the matter yẹn, nígbà tí pressure pọ̀,
Ṣé gbọ́dọ̀ tó wí? Nígbà tí pressure pọ̀, èmi mọ̀ pressure pọ̀, wọ́n mọ̀ pressure ládájọ́ ìlú ni wọ́n ti gbá àwọn ọ̀gá ẹ̀ lọ bá lóríṣiríṣiríṣi ẹ̀rọ ìkẹsì rẹ̀, wọ́n ṣe lọ bá àwọn tàná náà nìyẹn. Wọ́n lọ́n tó ní kó gbé ẹ̀kú ọmọ ẹ̀. Pressure pọ̀ lóòótọ́, èmi mọ̀, I know pé pressure pọ̀, mo mọ̀ lóyún ní ẹ̀wọ̀ ẹ̀wọ̀ èyí mo ṣe náà tẹ́ máa kóra yín lọ àti gbọ́ case ò tí ì lọ o. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ o. Ah, la ilaha illallah. Yàtọ̀ díẹ̀ sí pressure pọ̀.
Ló wà behind it. Wọ́n wá lo ọmọ ìyá wa, wọ́n ṣe case against wa, even at judiciary level. Bóyá kí n tó sọ pé ọ̀rẹ́ gbogbo wọn náà ni mo jẹ́ ní last ní this Ramadan tó lọ yìí, gbogbo adájọ́ àti gbogbo àwọn lawyers tó wà ní Kwara State náà invite mi tí mo wá fún wọn ní lecture ní NBA House nínú High Court kẹ́tẹ́ mo ti fún wọn lecture. So báwo ni wọ́n ṣe wá máa ṣe case against mi? Ibẹ̀ láti wá rí wípé ah, àwọn kan ló wà behind it. Wọ́n wá lo ọmọ ìyá wa nọ́ọ̀sì Jamiu Adégúnwà àtàwọn táwọn máa ń pè ní diasporic doses, àwọn táwọn àjọ wà bí ní diasporic geniuses. So àwọn diasporic doses làwọn tó wà lẹ́yìn ẹ̀. But alhamdulillah, in short, kí n má bọ̀rọ̀ lọ jìnnà, Ọlọ́run fún wa ní victory. Just last month, adájọ́ tó wà ní the matter yẹn, nígbà tí pressure pọ̀, ó recuse rẹ̀, ó disqualify rẹ̀, ó withdraw kó nínú matter yẹn, ó lóun lè bá case yẹn lọ mọ́tà gbé fádájọ́ mi.
Irọ́ ló gbá o, wà láìrọ̀ Yusuf wa. Àwọn lọ́ọ̀yà ẹ̀ tó gbà SAN ni wọ́n kọ ẹ̀ wọ́n fi máa sọ́nà kí wọ́n máa ń pè kí ni ẹ̀ náà, kí wọ́n máa ń pè kí ni ẹ̀ náà. Wọ́n file motions bíi mẹ́fà táwọn ò trust adájọ́ yẹn. Àwọn gógó wọ́n ń ṣe sọ pé ò trust adájọ́ àkọ́kọ́ nìyẹn o ní òwe gbò yọ àdúmíjọ sọ pé òun ò lè gbé case ẹ̀kú òun bẹ́ẹ̀ kán lọ sọ fún fúnra wọn. Lẹ́tà yẹn wà o, ọkọ̀ o. Jọ́ọ̀jì àkọ́kọ́ ọ̀ trust ẹ̀, jọ́ọ̀jì ẹ̀kejì àwọn ọlọ́lá ò trust ẹ̀ o. Adájọ́ kọ́ ló lóun ò ṣe case mọ́, ó gbà ó pa ó fún yín ni o. Ẹni bá níbẹ̀ kọ́ ẹ gba CTC níbẹ̀, kò sẹ́ni tí ò lè gbà á. Ṣé rí ọgbẹ́ni tẹ́tẹ̀lé Yusufu tó ń fi ẹjọ́ ìparọ́ fún yín, tẹ̀lé ń fún lówó? Ẹ lọ sí federal court ń bẹ̀, ẹ lọ bèrè ọ̀dọ̀ ọkàn ti gbé lọ sí òkè, wọ́n ti gbé lọ sí ibi òkè yẹn. Ẹ lọ síbẹ̀, ibi tó wà ń sìn, Yusuf mọ̀ ibi tó wà ń sìn. Ẹ lọ bẹ̀, ẹ lọ ẹlẹ́ni CTC certified true copy case yẹn gangan. Wọn níjọ́ tá ti bẹ̀rẹ̀ Gbogbo bá dé ọdún náà ṣe ń sọ̀rọ̀ kóòtù gbẹ̀rẹ̀ máa kà náà bá ń bá mú. Báyìí kó máa dúró lójú o, báyìí kó máa dúdú ojú rárá. Bá display gbogbo tó wà ń bẹ̀, but case wà ń court, contempt náà ń pè ìṣe ń display anything. Pẹ̀lú ọlọ́pàá fún yín o. Wọ́n sọ pé àwọn ò trust adájọ́ ni. Wọ́n ní wọ́n ti wà relieved. Ó sọ pé ọpẹ́ o, irọ́ ló pa o. Adájọ́ kọ́ ló sọ pé òun ò ṣe mọ́ o. Àwọn náà máa pẹ́ pé à trust yẹ o. Wọ́n máa pa fún yín o, jẹ́ pàṣẹ díẹ̀ díẹ̀.
Ìyàwó ẹnu ẹ̀sìn Jamiu Adégúnwà àtàwọn táwọn máa ń pè ní diaspora ni mo jẹ́. Ní last ní this Ramadan tó lọ yìí, gbogbo adájọ́ àti gbogbo àwọn lawyers táwọn wà ní Kwara State náà invite mi tí wọ́n fún wọn ní lecture ní NBA House nínú High Court kankan. Mo ti fún wọn lecture. So báwo ni wọ́n ti wá máa ṣe case against mi? Ibẹ̀ láti wá rí wípé, ah, àwọn kan ló wà behind it. Wọ́n wá lo ọmọ ìyá wa ẹ̀sìn Jamiu Adégúnwà àtàwọn táwọn máa ń pè ní diasporic doses. Àwọn táwọn àjọ wà bí ní diasporic geniuses. So àwọn diasporic doses làwọn tó wà lẹ́yìn ẹ̀. But alhamdulillah, in short, kí n má gbọ́rọ̀ lọ jìnnà, Ọlọ́run fún wa ní victory. Just last month, adájọ́ tó wà ní the matter yẹn, nígbà tí pressure pọ̀, ó recuse rẹ̀, ó disqualify rẹ̀, ó withdraw kúrò nínú matter yẹn. Ó lóun lè bá case yẹn lọ matter gbé fádájọ́ mi, which was a great victory for us. So tá a bá tún gbé case yẹn fádájọ́ mi, ìṣẹ́dá kádájọ́ mi yẹn da case yẹn tàbí kó náà yẹ wọ́n pé this is malicious. So kọ́nà ọ̀gá kó bá mi dúró tì yín, ẹ̀sìn má dákẹ́ àdúrà lórí.
Yusufu yóò máa dákẹ́ irọ́ náà. Kóòtù tó wárí tó dẹ̀ ń ka CTC ẹ̀ sí wọ́n tó tẹ̀ máa tó ìwọ́n tó tẹ̀ sọ pé o mọ̀lúkọ adájọ́ tó ṣe ẹgbẹ́ lánàá, adájọ́ case owó tẹ̀ mọ́ ọkọ ẹ̀, ah ah, tó dẹ̀ ń ka CTC. This guy can lie, this guy can lie. Ah, la ilaha illallah. Káì má ṣe o.
Fún wa. Àní parí, ọ̀kan nínú àwọn tí ó ti ń fìgbà kan believe pé òun support wà ní academic support group, ó sọ publicly lẹ́nu ọjọ́ 3 pé òun ti destroy.
Ó fi yẹn gbọ́n ọ̀rọ̀ dókítà nìyẹn jàre. Now, ẹ̀yin wa ṣe pé ó kọ̀ fún kí Yusuf wa lọ mẹ́rin ẹ̀ wá ṣe bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀. Ó láwọn padà get to know pé àwọn CAN, Christian Association of Nigeria, ló sponsor mi fún captain case. No, ó lè lẹ́rìí lóòótọ́ o, but èmi akọ lẹ́tà sí CAN pẹ̀lú audio yìí, wọ́n lè ti ara wọn gbọ́. Then wọ́n wá invite Yusuf kó wá mẹ́rin ẹ̀ wá. Tó bá dákẹ́ tó ń sọ̀rọ̀, máa gbé àwọn lọ sí court. Tá bá fa gbùrù gbùrù àfagbó. Àbẹ́ ẹ̀yẹn àbí kílẹ̀ ní mo wí, ṣé mo rí wí ẹ̀ nà án? Ẹ̀ ní máa tún parọ́ àwọn ìpèsè rí sìn. Àwọn sọ pé àwọn Christian ló sọ wọ́n gbé jáná. Gbogbo àwọn tó sọ̀rọ̀ yìí fún nínú group yẹn, ẹ̀mí wọn ni ẹ pé abalajọ àná rò bẹ́ẹ̀. Ó parọ́, mi ò kó parọ́, kó parọ́ fún wọn. Kò gbé wọn mọ́ra, ó lẹ́rìí ẹ̀ lọ́wọ́ tó ló ti confirm ẹ̀ pé ẹ̀rí ẹ̀ wà lọ́wọ́ òun. Ó dán òun lójú pé lóòótọ́ ni ẹ, no problem, wàá ṣẹjọ́ kan ni wàhálà, wàá ṣẹjọ́ kan.